Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n á tẹ́ débi pé àwọn eléyìí tó desperate yìí, wọ́n á tẹ́ débi pé gbogbo nǹkan tó o bá ń ṣe lórí ilẹ̀ wàá kọ̀, kò ṣe pé ò ní kọ̀. Buhari sì kì í tiẹ̀ ni wọ́n fẹ́ lò. Ìgbésí ayé tiẹ̀ làwọn fẹ́ fi jayé. Ìwọ imagine kéèyàn ní òun brand, èmi ò mọ nǹkan tẹ́ ń pè ní brand o. Kéèyàn ní òun ní, torí tó bá ń sọ̀rọ̀ ńgbà yẹn ní à ẹ rí i pé mo ní integrity. Èèyàn tó ní integrity á máa ṣerú eléyìí. Ìwọ náà gbọ́.
O ò ní tọ́jọ́ o. Ibikíbi tó bá wà, Ọlámídé Ọlálùdé Síndí láti Tẹjúmọ́lá, ibikíbi tó bá wà, ẹnu àṣẹ ni mo fi ń sọ̀rọ̀. O ò ní tọ́jọ́, o ò ní tóṣù, wàá kú rèwerèwe, wàá fẹsẹ̀ rìn lọ síbi tó ti máa pa ẹnu o. Ìwọ ìṣẹ̀dá Ọlámídé Ọlálùdé Síndí láti Tẹjúmọ́lá, wọ́n á jí rẹ fún, o ò ní tọ́jọ́, ikú òjijì á wọlé tó ẹ̀ àṣẹ. Ọlámídé Lálùdé, Kádíjà Àtọ́kẹ́, ikú àìtọ́jú àìtóṣù ló máa pa ẹ́ o.
Kírú eléyìí wá ní. Ó ní tíyàn bá lọ sí agbo Pàṣọ, tíyàn bá lọ ṣe pé bí Pàṣọ ṣe ń ṣe 40 years on stage, ó ní à kò ń ṣe ṣé ènìyàn lọ máa wá kiri, òun lọ́bẹ̀, òun lọ ṣàdúrà fún Pàṣọ. Ṣérú eléyìí ló ní àdúrà lẹ́nu? Àdúrà wo ló wà lẹ́nu ọmọ àlè yìí? Ó tẹ́ àwọn ọmọ lọ́mọlẹ̀, píkṣọ̀ wọn ló tẹ́lẹ̀ o, tó ń lu sẹ́rẹ́ lé lórí o. Irú àdúrà wo ló fẹ́ rí lẹ́nu ọmọ àlè yìí, ọmọ àlè yìí, ọmọ àlè tó ń ṣerú ẹ̀? Kò sí àdúrà tó o lè rí, àdúrà eléyìí ò lè gbà. Ẹni ń ṣépè fún ọmọ ọlọ́mọ, ó bí tiẹ̀ lé o. Ó lóun bímọ, òun gbé sílé, ó wá kọ́ àwọn ọmọ ọlọ́mọ. And the funniest thing ni pé àwọn ọmọ ẹni tó gbọ́kọ lọ́wọ́ ẹ̀ tún ni. Àwọn ọmọ ẹni tó gba ọkọ lọ́wọ́ ẹ̀, tó já ọkọ gbà lọ́wọ́ ẹ̀ tún ni. Ó já ọkọ gbà lọ́wọ́ àwọn èèyàn, ó tún á wò pé kí ọmọ wọn gbọ́dọ̀ kú ni. Ẹ wo first born Latina, wọ́n ní ó mú nǹkan menstruation ọmọ yẹn, kí ló fẹ́ fi ṣe? Ẹni tí wọ́n ní ó mú nǹkan menstruation ọmọ yẹn, ṣé nísìnyí èmi ò rí ìgbà tó mú, ṣùgbọ́n ẹni tó lè ṣerú eléyìí á ṣe yẹn náà. Torí lára nǹkan tó sọ náà ní pé kò ń ṣe pé ọmọ yẹn kúrò ńbẹ̀, ọmọ yẹn sá kúrò ńbẹ̀ ni. Ó ní òun fi sí ṣọ́ọ̀bù ńjọ́ yẹn pé kóun tó dé, ó ti kó àwọn nǹkan òun ní ṣọ́ọ̀bù, ó ti sá lọ. Tí ẹ̀yin èèyàn bá ń sọ bí ayé ẹsẹ̀ bí ọmọ yẹn sá lọ, àwa tá a mọ̀ pé ó sá lọ lóòótọ́, a mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni. Kí ló ṣe fún òun? Ò ń ṣe nǹkan kan fẹ́yàn. Tí ará àtá bá ní ọmọ yẹn sá lọ, àwa tá a mọ̀ pé ọmọ yẹn sá lọ, àwa mọ̀. Torí ó sọ, ókè, ó ní ó kọ́ àwọn nǹkan òun tó fi sá lọ. Ókè, kí ni nǹkan tó o ṣe fún? Àmọ́ ò ṣe nǹkan kan, òun ò ń ṣe nǹkan kan fẹ́yàn. Wọ́n mọ̀ nǹkan tó ju ọmọ yẹn rí tó fi sá lọ.
Èèyàn ní brand lòun. Èmi ò mọ irú brand yẹn o. Àwọn babaláwo gan wọn náà ń wá sórí social media, brand lọ́wọ́ náà. Bọ́ ẹni bá jẹ́ brand irú nǹkan eléyìí, ó ní láti máa ta pé oògùn kíbọn máa ń rànyàn, àbí kí ó máa ta oògùn kílẹ̀ ṣú láàárọ̀. Kò ń ṣe ẹni tó ń ta aṣọ. Ẹni tó ń ta aṣọ kọ́ ló ń ṣerú eléyìí. Ẹni tó ń talẹ̀ kọ́ ló ń ṣerú eléyìí. Ìwọ bí ò gbọ́ gbọ́ nǹkan tó ń wí lórí ọmọ lọ́mọ.
O ò ní tọ́jọ́ o. Ibikíbi tó bá wà, Ọlámídé Ọlálùdé Símbíyà Tẹjúmọ́lá, ibikíbi tó bá wà, ẹnu àṣẹ ni mo fi ń sọ̀rọ̀. O ò ní tọ́jọ́, o ò ní tóṣù, wàá kú rèwerèwe, wàá fẹsẹ̀ rìn lọ síbi tó ti máa pa ẹ́ o. Ìwọ ìṣẹ̀dá Ọlámídé Ọlálùdé.
Lẹ́rí irú brand yìí tó bá fẹ́ yẹ wọ́n fẹ́ bẹ́ẹ̀ ṣe ká ní pé oògùn ọ̀fẹ́ ló ń tà ń sìn, pé bẹ́ẹ̀ nǹkan fẹ́ ṣẹlẹ̀ kó kàn dé ọ̀fẹ́, ẹ̀hẹ́n, à á sọ pé irú brand yẹn ó fì tiẹ̀ dúró. Àwọn aláṣọ pọ̀. Tó bá tún lọ sí Ìdúmọ̀tà ní gọ́tà, wàá kí ló fẹ́ ṣe? Balógun ní àwọn balógun ní gbogbo ẹ̀yẹn, wàá ra àwọn aṣọ yẹn, wàá tún rà á cheaper. Kírú lálùdé obìnrin kó wá ní òun jẹ́ brand. Brand kí ló fi jẹ́? Náà ẹ jẹ́ àbèrè pé irú brand wo, nítorí kò yé mi. Ẹ mọ nígbà táwọn à ń kékeré, àwọn tí ajá ń lé kòkò, ṣé mọ̀ pé ajá ń lé kòkò tó bá ti gbé mọ́tò ẹ̀ wá, á wá gbé aṣàmáṣe oríṣiríṣi mẹ́ ẹ̀hẹ́n, ká nírú brand yẹn kó jẹ́ brand ambassador fún àwọn ajá ń lé kòkò. I understand. Ṣùgbọ́n irú brand wo, báwo lèèyàn ṣe máa ṣe irú nǹkan báyìí tí wọ́n ò ní cancel ẹ̀? Á ti ṣe èyí tó jù yẹn lọ tí wọ́n fi ń cancel ẹ̀ kiri. Ọmọ wèrè, má yẹ kó ń jẹ mí kó tutù jọ. Èmi ò rí irú brand yẹn rí o, ọmọ Nàìjíríà. Irú brand wo leléyìí? Ìwọ náà gbọ́.
Lálùdé, o ò ní tọ́jọ́ o. Ibikíbi tó bá wà, Ọlámídé Ọlálùdé Símbíyà Tẹjúmọ́lá, ibikíbi tó bá wà, ẹnu àṣẹ ni mo fi ń sọ̀rọ̀. O ò ní tọ́jọ́, o ò ní tóṣù, wàá kú rèwerèwe, wàá fẹsẹ̀ rìn lọ sí.
Yẹ́rí pé wèrè ni. Kó lè mọ̀ pé gbogbo nǹkan tó gbélé yẹn fake ni. Èyí tó ṣe ní kọ̀rọ̀ nìyẹn. Èyí tó ṣe ń kọ̀rọ̀ wà, èyí tó ṣe ń gbangba lélẹ̀. Tíyàn bá wá ń lu ṣẹ́rẹ́, tó o bá ń sọ pé èèyàn ò ní tọ́jọ́, ó mì pé tí ó bá tọ́jọ́ kò gbọ́dọ̀ tóṣù. Àbí kí ni wọ́n ń pè ní ọjọ́ day? Tí a bá ní ò ní tọ́jọ́, ò ní tóṣù, kó lè mọ̀ pé fake ni, fake. Àwọn àgbàlagbà wọn á máa ní ẹjọ́ la máa ń bá Ògún rò. Ògùn tí à ń wò yẹn náà kì í ṣàbòsí. Tó o bá déwájú Ògún, wọ́n á béèrè pé ókè, ṣàlàyé nǹkan tó ṣe fún ẹ. Irú àwọn ọmọ tí ó tẹ tó ń lu ṣẹ́rẹ́ yìí, wọ́n á béèrè pé ṣàlàyé kí ni ó ṣe fún ẹ. Ó yá, bógùn sọ fógùn.
Àlàyé wo ló fẹ́ rí ṣe? Èèyàn gba kó èèyàn, ó lè tún wá wò pé gbogbo nǹkan tí ẹni yẹn pé ókè, ṣé bí yẹn bá gbọ́ pé èèyàn wá tiẹ̀ wò pé ókè, mo bímọ, àwọn ọmọ mi á máa console mi. Ẹlòmíì á dẹ̀ ní àwọn ọmọ mi lọ́kọ mi, pé tó bá tiẹ̀ ń rí àwọn ọmọ ẹ̀, á wò pé ọkọ òun ni, àbí? Ó tún wá wò pé náà àwọn ọmọ tó tún fẹ́ fi ṣọkọ yẹn kó má rí nǹkan kan ṣọkọ. Ẹ rí pé kàlẹ́ irú ẹni bẹ́ẹ̀, ìkànnì Lizzy Anjorin. Lizzy Anjorin ìkànnì. Ìbùkún Àkànní tẹ́ ń pè ní Lizzy Anjorin ìkànnì. Ìwà ìkà tí ìyá ẹ̀ náà ṣe rèé. Ìdí tó fi pè yẹ́ ẹ̀ ní idán bàbá idán nìyẹn. Ìwà ìkà tí ìyá ẹ̀ ṣe rèé tó fi kú. Yẹn wá tẹ́ ó wá kó píkṣọ̀ wọn ọmọ tí ó já ọkọ gbà, ó já ọkọ gbà ní o. Orí ìlà tí ò wá pé ó wá ń pe orúkọ àwọn ọmọ ẹ̀, bóyá èyí tó fara bí, èyí tó fara bí wà ńbẹ̀, ń porúkọ wọn. Èyí tó fi ara bí náà tó jẹ́ pé ó tún adopt, ó ń porúkọ, ó dẹ̀ wà comfortable. Ó wò pé òun fẹ́yàwó, kí ni láti fẹ́ àtẹnujẹ. Ìwọ gbọ́ lẹ́ǹkan sí.
O ò ní tọ́jọ́ o. Ibikíbi tó bá wà, Ọlámídé Ọlálùdé Síndìyà Tẹjúmọ́lá, ibikíbi tó bá wà, ẹnu àṣẹ ni mo fi ń sọ̀rọ̀. O ò ní tọ́jọ́, o ò ní tóṣù, wàá kú rèwerèwe, wàá fẹsẹ̀ rìn lọ síbi tó ti máa pa ẹni o. Ìwọ ìṣẹ̀dá Ọlámídé Ọlálùdé Síndìyà Tẹjúmọ́lá, wàá gbé ẹkún, o ò ní tọ́jọ́, ikú òjijì á wọlé tó àṣẹ.
Ṣe rí lẹ́yìn yẹn, kò pẹ́ tí ó ṣe eléyìí. Lẹ́yìn yẹn ló wá rìn lọ síbi tí wọ́n ti fẹ́ pa á. Ló rìn lọ́dún mọ́ta tó lọ jalè. Kẹ́rí pé ogun kan ó ṣiṣẹ́ pé náà ogun yẹn mọ̀ pé àbòsí ló ń ṣe. Ogun tó ń lù yẹn, ó mọ̀ pé àbòsí ló ń ṣe. Ṣébí lẹ́yìn yẹn òun fúnra ẹ̀ ló ń rìn lọ sí Ìdúmọ̀tà. Ṣé bóun náà ló ní wọ́n fẹ́ ju táyà sóhun lọ́rùn. Náà kó ìmájì. Òun mo fi ń bẹ̀rẹ̀ pé ẹ wò ń sìn ká tiẹ̀ ẹ jẹ́ fi ọ̀rọ̀ yẹn ṣírò ara wa, especially ẹ̀yin tẹ́ ẹ pera yín lóbìnrin. Èèyàn wá gba, ó já ọkọ yín gbà. Nígbà téèyàn já ọkọ yín gbà, ẹ sì ń wò ó, ó bìlí pé òun lágbára, ó bìlí pé ọlọ́pàá Nàìjíríà èlò lòun fẹ́ fún wọn, ẹ̀yìn òun náà máa wà. Ẹ wá gbà kámú. Àwọn ọmọ tẹ́ ẹ wá wò ó pé ókè kò sọkọ mọ́, ìyẹn ti ṣorí burúkú lọ, ókè ẹ jẹ́ ń dúró tọ̀ wọ́n mọ́ mi. Obìnrin àjèjì ó wá ń ṣerú eléyìí fún ọmọ yín. Obìnrin àjèjì, torí nínú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, obìnrin àjèjì ni Lizzy Anjorin. Òun mo fi ń bèrè pé bí wọ́n mọ̀ understand ìtumọ̀ brand. Tó bá ní brand lòun, brand yẹn mo understand yẹ.
Ṣé brand kí ọ̀ ta oògùn ọ̀fẹ́ ni o, àbí bíkọ́ kò yé mi, mo ò mọ bí ó yé yín. Ẹlòmíì àwọn wò pé, ṣé mọ̀ pé tó bá yẹ pé skit ló ń ṣe ń sìn, another thing ni, reality ni. This is a reality. Ọ̀rọ̀ Lizzy reality ni. Nígbà tó dẹ̀ máa papòdà, bí kò ẹ ṣe máa rí náà, reality náà ló máa jẹ́. Kẹwàá worú eléyìí, ẹ̀mí ò jọ lójú. Òun mo ṣe sọ láàárọ̀ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ ń pé wọ́n ń sọ̀rọ̀ ń pa ọmọ, pé àwọn ọmọ kan kú ń bàdàn, ìjẹ́ ó yẹ kírú eléyìí tún gbẹnu sí pé àwọn ọmọ tó kú ń bàdàn yẹn, kí wọ́n náà ẹ rí pórí ẹ̀ ò pé. Ẹ jẹ́ ẹja àgbọ̀ délẹ̀.
Lálùdé, o ò ní tọ́jọ́ o. Ibikíbi tó bá wà, Ọlámídé Ọlálùdé Símbíyà Tẹjúmọ́lá, ibikíbi tó bá wà, ẹnu àṣẹ ni mo fi ń sọ̀rọ̀. O ò ní tọ́jọ́, o ò ní tóṣù, wàá kú rèwerèwe, wàá fẹsẹ̀ rìn lọ síbi tó ti máa pa ẹnu o. Ìwọ ìṣẹ̀dá Ọlámídé Ọlálùdé Símbíyà Tẹjúmọ́lá, wàá gbé ẹkún, o ò ní tọ́jọ́, ikú òjijì á wọlé tó ẹ̀ àṣẹ. Ọlámídé Lálùdé, Kádíjà Àtọ́kẹ́, ikú àìtọ́jú àìtóṣù ló máa pa ẹ́ o. Ibikíbi tó o bá wà, kíṣẹ̀dá ẹ gbàbọ̀dè, o ò gbọdọ̀ fẹ́ láyé. Ikú gbóná tó gbọ́sọ lọ́rùn ewúrẹ́ kó pa ìwọ Ọlámídé Ọlálùdé Kádíjà Àtọ́kẹ́, kó pa ìyá ẹ̀, kó fọwọ́ sí ẹ o.
Ó ní kò gbọ́dọ̀ pẹ́ láyé. Ìwọ fẹ́ pẹ́ láyé. Ọmọ tí ìwọ náà bí ó dẹ̀ fẹ́ pẹ́ láyé. Kẹ́yìn májì. Bẹ́ẹ̀ ni pé ó mọ̀gbà tí wọ́n dáyé. Nígbà táwọn yẹn ń bọ̀ láyé, Ọlọ́run ti sọ fún pé ìgbà báyìí ni wọ́n gbọ́dọ̀ padà. Bẹ́ẹ̀ ni pé ó mọ̀ pé òun àtọ́lọ́run wọ́n jọ ń ṣe mítì ni. Nǹkan tá à ń sọ ni pé Lizzy Anjorin, she's too evil. Bí ìyá tóbi náà ṣe wà evil nìyẹn. À ń gbogbo nǹkan ló lẹ́san. O ò gbọ́ nǹkan tí mò ń sọ. Gbogbo nǹkan ló lẹ́san. Ìyá tóbi kó tó kúrò láyé ó gbẹ̀san ẹ̀. Ó ya wèrè, ó ní stroke kó tó fi ayé lẹ̀. Lára ẹ̀san tó gbà ní pé ó wá kú, ó wá ń rùn. Àwọn èèyàn tí wọ́n súnmọ́ kan tó fojú jọ gan, wọ́n náà wọn ò ní sin. Wọ́n náà wọn ò ní ṣe kí ni, àwọn ò ní sin. Èèyàn kan ṣáà là á sin. Àwọn Muslim tí wọ́n ń sin, wọ́n ò sin nítorí pé ó jẹ́ Muslim. Wọ́n sin ìyá ẹ̀ nítorí òórùn ni òórùn. Èyí tá à ń sọ ìrírí ayé ni o. Ìyá Lizzy, ìrírí ayé kan ni ìyá Lizzy. Lizzy Anjorin òun náà á jẹ́ ìrírí ayé kan kó tó fi ayé lẹ̀. Kó tó fi ayé lẹ̀, òun náà ìrírí ayé kan náà òun náà á jẹ́. Sódà tí àwọn kan bá tún dé, wọ́n á tún máa sọ ń pa pé àwọn eléyìí dayérú. Ẹ mọ̀ pé wọ́n ti máa ń fi ṣe eré fún wa.
Wọ́n máa fi ń ṣe movie fún wa. At the end of the day, ẹni ṣoògùn owó nínú movie, kí ló máa ń ṣe? Ó máa ń lówó. Ṣùgbọ́n àtúbọ̀tán olóògùn owó ò ń dáa. Ó yá, gbọ́.
Ọlámídé Ọlálùdé tó ń pè ní Queen Latifah, ibikíbi tó bá wà, ìṣẹ̀dá ẹ̀ kó gbàbọ̀dè. Ikú gbóná tó ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́, ìyá ẹni tó fọwọ́ gbé ẹsìn o, àwọn tó nílé ayé tó kọjú pa ẹ́ báyìí.
Kí ẹ̀ wá wò ó, kí ẹ máa ṣàdúrà pé abiyamọ kó fi ọwọ́ gbé ọmọ ẹ̀sìn, ta ló ń ṣerú ẹ̀? Ẹ̀yin tí ẹ witness bí wọ́n ṣe ń gbé àwọn ọmọ jáde ní nìbàdàn, ẹ sì ń bẹ̀. Ẹlòmíín wà ń lo òyìnbó, ara ẹ̀ bù máṣọ ni. Ẹlòmíín àwọn wò pé ká ní irú èmi ló ṣẹlẹ̀ sí, báwo lòun ṣe máa feel, báwo ló ṣe máa rí lára òun? Ah, ẹlòmíín ní, ah, abiyamọ, ah, Ọlọ́run kò rọ ọmọ lójú o, ah, kò easy o. Kéèyàn kan wá mú ṣẹ́rẹ́ kó wá máa pariwo must die lórí àwọn ọmọ tí ò ṣẹ́. Àwọn ọmọ yẹn ò ṣẹ́. Ẹni tó máa ń pariwo, ṣé mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo jókòó, ẹni tó ṣẹ̀ mí ni mo ń lọ fún. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọ̀wọ́n ọmọ yìí ṣẹ̀ ẹ́? Ṣé wọ́n ṣẹ̀? Ọ̀nà wo kí làwọn ọmọ yẹn fi ṣẹ̀? Àwọn ọmọ yẹn wá sórí social media láti wá bú. Ọ̀nà wo làwọn ọmọ yẹn gbà ṣẹ̀? Ìwọ náà gbọ́, gbọ́ lẹ́ǹkan sí, gbọ́ lẹ́ǹkan sí.
Ìwọ ìṣẹ̀dá Ọlámídé Ọlálùdé síbi àtẹ̀júmọ́lá, wọn á gbé ẹ fún òní tọ́jọ́, ikú òjijì á wọlé tó ẹ̀ àṣẹ. Ọlámídé Lálùdé Kádíjà Àtọ́kẹ́, ikú àìtọ́jú àìtóṣù ló máa pa ẹ́ o. Ibikíbi tó o bá wà, kí ìṣẹ̀dá ẹ gbàbọ̀dè, o ò gbọdọ̀ fẹ́ láyé. Ikú gbóná tó ń gbọ́ṣọ lọ́rùn ewúrẹ́ kó pa ìwọ Ọlámídé Ọlálùdé Kádíjà Àtọ́kẹ́, kó pa ìyá ẹni kó fọwọ́ gbé ẹ sí o. Ọlámídé Ọlálùdé tó ń pè ní Queen Latifah, ibikíbi tó bá wà, ìṣẹ̀dá ẹ kó gbàbọ̀dè. Ikú gbóná tó ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́, ìyá ẹni tó fọwọ́ gbé ẹ sí o. Àwọn tó nílé ayé tó kọjú pa ẹ́ báyìí, ilẹ̀ ọ̀fẹ́ yà.
Àwọn wo ló nílé ayé? Ọlọ́run ló nílé ayé. Àìmọ̀kan ló máa ń jẹ́ aṣọ pọ̀ wọn kan ló tún nílé ayé. Ọlọ́run ló nílé ayé. Àwọn tẹ́ ẹ ní ó nílé ayé náà, Ọlọ́run náà ló ní àwọn náà. Ká wá wò ó pé irú ẹni tó ń ṣe léyìí á ní brand lòun, brand, bóyá brandy ló dẹ̀ fẹ́ pè òun náà ní brand lòun. Mo rí èèyàn kan tó wọlé, ó ní Ifá Ìfigbáyẹmí Tolúwaláṣẹ. Mo mọ̀ pé Yorùbá Nation lẹ́ni ẹ̀. Ẹ̀yin ará Yorùbá Nation, ẹ mọ̀dí, ṣé tá a bá dé nation náà, ṣé àwọn tí wọ́n ń ṣe irú ìwà burúkú yìí bí irú Lizzy Anjorin, Ìgbòho tó lóògùn gan, Ìgbòho wá, Ìgbòho ògbókùn jáde lọ́sàn-án gan, Ìgbòho mo ń sọ. Kéèyàn gba ọkọ èèyàn, mo rírú ẹ̀ rí. Kéèyàn ṣe kí ni? Kó gba ọkọ èèyàn, kó dẹ̀ tí wàá fẹ́ pa gbogbo àwọn ọmọ ẹ̀. Ilé olórogún ogun tí wọ́n ń sọ náà ni. Torí ẹ̀ lóbìnrin mi á wò pé Ó ti lọ fẹ́yàwó mi, ó dá mo yọ̀ǹda, má worry. Obìnrin mi á pick race pàápàá. Á pick race. Àkọ́bí Láti, wọ́n ní ó mú menstruation pad yẹ. Bóyá di tọ́mọ yẹn fi kúrò nìyẹn bọ̀. Nǹkan tèmi gbọ́ ni pé wọ́n ní ó mú menstruation pad yẹ. Kí ló fẹ́ fi ṣe? Ẹ béèrè pé kí ló fẹ́ fi ṣe? Ará Nàìjíríà, irú brand wo leléyìí? Irú brand òṣì wo leléyìí? Ẹ̀yin náà ẹ gbọ́, ṣé irú brand tẹ́ ẹ fẹ́ ra nǹkan lọ́wọ́ ẹ̀ rí?
Tó bá wà, ẹnu àṣẹ ni mo fi ń sọ̀rọ̀. O ò ní tọ́jọ́, o ò ní tóṣù, wàá kú rèwerèwe, wàá fẹsẹ̀ rìn lọ síbi tó ti máa pa ẹni o. Ìwọ ìṣẹ̀dá Ọlámídé Ọlálùdé síbi àtẹ̀júmọ́lá, wọ́n á gbé ẹkún, o ò ní tọ́jọ́, ikú òjijì á wọlé tó àṣẹ. Ọlámídé Lálùdé, Kádíjà Àtọ́kẹ́, ikú àìtọ́jú àìtóṣù ló máa pa ẹ́ o, ibikíbi tó o bá wà, kí ṣẹ̀dá ẹ gbàgbọ́.
Mo ń béèrè ni, mo ń béèrè ni, mo kàn ń béèrè ni pé ṣé Yorùbá Nation tá a bá délé ìlérí náà, irú àwọn bíi Lizzy, kí la máa ṣe fún wọn? Ẹ̀yin bàbá ìbílẹ̀ tó yẹ pé ìṣẹ̀ṣe lẹ́yìn gbé dání, irú àwọn eléyìí, kí la máa ṣe fún wọn? Ṣó tọ́ àwọn tí wọ́n ń lo irinṣẹ́ ìṣẹ̀ṣe? Kí la ó ṣe fún wọn?
O ò gbọdọ̀ pẹ́ láyé. Ikú gbóná tó ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́ kó pa ìwọ Ọlámídé Ọlálùdé, Kádíjà Àtọ́kẹ́, kó pa ìyá ẹni kó fọwọ́ gbé ẹsẹ̀ ẹ̀. Ọlámídé Ọlálùdé tó ń pè ní Queen Latifah, ibikíbi tó bá wà, ìṣẹ̀dá ẹ kó gbàbọ̀dè. Ikú gbóná tó ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́, ìyá ẹni kó fọwọ́ gbé ẹsẹ̀ o. Àwọn tó nílé ayé tó kánjú pa ẹ́ báyìí, ilẹ̀ ọ̀fẹ́rẹ́ akọ́kọ́ yarí kó gba ẹ̀mí ìwọ Latifah báyìí o. Ọlámídé Ọlálùdé, Queen Latifah, ibikíbi tó bá wà, ìṣẹ̀dá
Ó ní ilẹ̀ kíní kan afọkọ́yarí. Mo rò pé afọkọ́yẹrí ni wọ́n ń pè ní.
Ó gbàbọ̀dè kó kú ní rèwerèwe. Ọlámídé Ọlálùdé, Kẹ́ni Ọlá Adétutù, kó kú rèwerèwe o. Àpò ìgbọ́dọ̀ gbó kó tó wọ̀, kíyà ẹ gbé ẹṣin, kíyà ẹ fojú di, kíyà ẹ kó fi ọwọ́ méjèèjì gbé ẹṣin. Kẹ́ni Ọlá Adétutù, ibikíbi tó bá wà, ìṣẹ̀dá ẹ báyìí kó gbàbọ̀dè, kó gbàbọ̀dè o. Ẹ Lálùdé sí ìyá Tẹjúmọ́lá, ọmọ bíbí inú Sàlíyù Lálùdé, ò ní tọ́jọ́ o, ibikíbi tó bá wà. Ọlámídé Ọlálùdé síbi àtẹjúmọ́lá, ibikíbi tó bá wà, ẹnu àtẹnu tó sọ̀rọ̀, ò ní tọ́jọ́.
Ẹ imagine, ẹ wọ ọmọ wèrè yìí, ọmọ wèrè yìí. Òun ò fẹ́ jẹ́ kí ọmọ ọlọ́mọ tọ́jọ́, òun dẹ̀ bímọ, fẹ́ yẹ kó tọ́jọ́. Ẹ rí bẹ́ẹ̀, rí bẹ́ẹ̀, rí bí ilé ayé ṣe níkà. Ẹ wo bí ilé ayé ṣe níkà. Kí á ní òun ò fẹ́ yẹ kọ́ ọmọ ọlọ́mọ, gbogbo ọmọ mẹ́rin àbí mélòó tí yẹn bí, kò fẹ́ yẹ kó tọ́jọ́. Òun dẹ̀ bímọ tiẹ̀, ó fẹ́ yẹ kó tọ́jọ́ kó tóṣù. Èmi ò mo mọ nǹkan tá a bá tún sọ sí, nǹkan tá a bá tún sọ sí, mo mọ̀. Èèyàn gbọ́ pé èèyàn ó kọ́ ní ẹ má yẹ kí gbogbo ayé mọ̀ pé òun gbọ́kọ́ o, pé òun ò fẹ́ yẹ kí gbogbo ayé mọ̀ pé òun gbọ́kọ́. Gbà tí gbogbo ayé mọ̀ á ní adètí ní kọ́ máa ya píjọ́ o, àti ní kọ́ máa ya píjọ́ o, àti ní kọ́ máa ṣe eléyìí o.
Àti ní kọ́ máa ya picture. Tẹ́ bá wò ó pé ok, tọ́ bá ní kílẹ̀ ẹ̀ṣẹ̀, kílẹ̀ ẹ̀ṣẹ̀ àwọn ọmọdé yìí, tí wèrè ọmọ ìyá wèrè yìí bá máa jáde, á ní bàbá wọn àbí ìyá wọn record ọkọ òun, ìjọ wo ló jọkọ ẹ̀? Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni rí nǹkan re ni. Ẹni rí nǹkan re tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ìjọ wo gan ló jọkọ ẹ̀? Tábà àti wà ti pẹ́ 15 years, 15 years ago, 15 years ago yẹn náà, ó ń dó Mùnírù. Ó dẹ̀ ṣe wọ́n pé ìwà àti eléyìí ti wà, ó ní ó fẹ́ fẹ́ Mùnírù. Ó dẹ̀ tún wọ́n pé ìwà àti Làtí ti pẹ́, ó dẹ̀ tún ń dó Desmond 15 years ago. Àwọn tí mo mọ̀ tó ń dó ni, ó dẹ̀ ń dó Gemini Films and Marketing, òun dó yẹn náà 15 years ago. Tàbá pè ní Àṣànà Promax, wàá máa bínú pé wọ́n ń pè é láṣànà Promax. Òótọ́ ọ̀rọ̀ ni. Àṣànà Promax, tàbá ń pè é bẹ́ẹ̀, wàá máa bínú. Ó wá ń dún wọn kiri. Gbogbo nǹkan tó wá ń ṣèwọ, àwọn tó dẹ̀ ń dún, kò sí bó ṣe máa dún wọn, wọ́n á tòṣì ni. Wọ́n á padà ṣe kí ni? Wọ́n á padà tòṣì ni. And àwọn orúkọ yìí náà ni orúkọ ẹ. Ìwọ gan ló yẹ ká máa pè ní Chief Adótòṣì. Anyway, mo kàn ní wá brief ẹ̀ ní, brief ni. Ìkànnì Lizzy Anjorin. Ẹ wo bó ṣe wà evil sí. Tí wọ́n bá ń wá Chief Adotoshi, Gemini Films and Marketing yẹn náà kò ní lọ́wọ́ mọ́, kò rí ṣe mọ́, ó ti dó Lizzy. Láti ò fìgbà kan rí ṣe ń tiẹ̀, yẹn ń gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀ ń sìn ni. A ní ẹ múnú owó yẹn, ayé ẹ ti di ayé, ẹ múnú owó yẹn, ṣùgbọ́n owó wà nínú account, ẹ múnú owó yẹn. Ibi táyé ṣe mọ̀ pé bí ìgbà tó yẹ pé ọkùnrin tí salary ò tó tẹ́lẹ̀, ká sọ pé ọkùnrin tí salary ò tó, ẹ ó wá délé, ó mọ̀ pé tóun bá yọ nínú owó yẹn, tóun bá fún ìyàwó ẹ̀, at the end of the day, ìyàwó á lọ tán, á tún ṣe kí ni, á tún wá béèrè lọ́wọ́ ẹ̀. Á wá mú paisley, àwọn ọkùnrin kan tó gbọ́n ni, wọ́n á mú paisley sórí pé iye báyìí ni, á kú wá kó iye yẹn fún un, má worry ẹ, bí ẹ kí n mú eléyìí kí n fi wọ mọ́tò, kí n máa fi wọ mọ́tò lọ́bi iṣẹ́. Ó máa hard fóbìnrin yẹn láti wá ṣe kí ni, láti wá bá padà. Kí wọ́n wá sọ pé ẹ account yẹn, ẹ a lè fẹ́ ra nǹkan báyìí, ẹ lọ múnú owó yẹn. Ṣé mo pa àti jí owó yẹn ò ní easy? Bí ìgbà tí ó fi olè, ó fi Làtí ṣọ́, ó fi ṣọ́ account ẹ̀ ń sìn ni. Bó ṣe ṣe ń sìn nìyẹn, ó fi ṣọ́ account ẹ̀ ni. Anyway, màá dúró ń bì, a máa sọ̀rọ̀, a máa sọ yìí tó kù later. Lizzy, bóyá kí n tún jáde lálẹ́ yìí, kí n tún wá sọ mí. Anyway, ẹ jẹ́ n máa lọ, àá tún pàdé, ó dàbọ̀.